Mo ṣetán ní University of Ilorin, ǹjẹ́ kí ló kù wọ́n ní National Youth Service. Ẹ jẹ́ kí n sinmi lẹ́yìn tí batch méjì lọ. Èmi náà bá gba fọ́ọ̀mù batch B stream 1. Mo ṣe registration ni wọ́n bá post mi lọ sí Kogi, ohun ojú rí. Mélòó la fẹ́ ròyìn? Mo dé camp, wọ́n kọ́kọ́ gba irùngbọ̀n tí mo fi ń ṣakọ, á ayé le o. Lẹ́yìn tí mo gbà sọ ni mi ò bá ní sinmi mọ́ o. Àárọ̀ kùtù wàì ní meditation nínú òtútù. Fèrè ní sójà ó fi jí mi lórí ibùsùn onírin tó jẹ́ pé ìhà kan náà lèyàn ó fi sùn. Tá bá ti jí láago 3 òru báyìí, ó tún di bí aago 11 alẹ́ ká tó tún rọrùn sùn. Ṣé bí wọ́n ní camp dùn ní kí ni gbogbo eléyìí báyìí? Lẹ́yìn tí a bá ti dààmú lọ́sàn-án, àwọn oríṣi eré tún ń bẹ lálẹ́. Ẹ má jẹ́ kí n gbàgbé láti sọ fún yín pé lẹ́yìn tí wọ́n pín wa sí ọ̀nà 10, platoon 6 ni mo wà. Ọ̀kan nínú àwọn eré tí a ṣe, òun nìyí, Mr. Macho. Nígbà tó tó àkókò kan ni Saheed bẹ̀rẹ̀ lecture fún bí 5 hours kì í mọ̀ ṣeré. Àwọn èèyàn á sùn bí kà sí nǹkan. Saheed, Saheed. Àwọn aṣojú platoon 6 nìyí o níbi eré ìdárayá. Kitchen rèé ní ìgbà tí iná dídá kan platoon 6. Ìdíje pọ̀ nínú rẹ̀ ní ìdíje bọ́ọ̀lù. Èyí tó jẹ́ pé ẹ̀yin náà mọ̀ pé ó popular gan. Platoon 6 ló mo wà. So platoon 6 náà ló dẹ̀ gbé ife láti group stage. Ṣe dáadáa, ṣe dáadáa, tá fi wọ final. Final náà lágbára ṣùgbọ́n àwa náà la tún gbé.
Fucking Platoon 6.
Omo, today na your birthday. Happy birthday, bro. Hey! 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 Hey!
Èmi ò gbá bọ́ọ̀lù o, èmi ò gbá bọ́ọ̀lù. Ẹgbẹ́ jubilation làwa wà. Àwa la pàtẹ́wọ́ fún wọn tán fi rí ife gbé. Nínú ọ̀pọ̀lọpọ̀ skill tó wà, èmi ní Saheed, mo join film and photography. So tí a dẹ̀ ya fíìmù, wọ́n kọ́ wa bá ṣe ń ya fọ́tò. Ó ti jẹ́ kí mo ti ní ìmọ̀ díẹ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀. So audition rẹ̀ ni ẹ̀ ń wò yìí. Mama Saheed àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ state coordinator Kogi NYSC, Mrs. Folúwaṣọ Williams tí wọ́n ya gèlè yẹn. A ṣe man o war drill, èmi náà ṣe ṣùgbọ́n ẹ wo, mi ò gba fọ́tò. Fọ́tò mélòó gan ni mo ti ẹ̀ fẹ́ gbà tí màá ní máa gba fọ́tò. Lecture pọ̀ lóríṣiríṣi mi la fẹ́ kà. Àwọn NAFDAC wà, àwọn finance company wà, CAC wà, oríṣiríṣi DSS wà, gbogbo wọn lóríṣiríṣi lecture. Ṣùgbọ́n nínú àwọn lecture tó wáyé, òun ni bàbá Ajísáfẹ́ of Ajibaba Farms ló ti wá sọ̀rọ̀ nípa àǹfààní agriculture. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ pé agric ni èmi ṣe ní school. So bí wọ́n ṣe parí lecture, mo lọ bá wọn. Bàbá Ajísáfẹ́ gbé ẹ̀bùn 10 seedlings of palm kernel fún Kogi State tí mo sì wà lára àwọn 10 tó gbin seedling náà. Lẹ́yìn èyí ni state coordinator Mrs. Folúwaṣọ Williams wọ́n fún wa ní àǹfààní láti lọ sí oko bàbá yìí ní outside camp. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé nínú àǹfààní tó rí ẹ̀, tí èèyàn bá ti wọ camp yẹn kì í jáde mọ́. Ṣùgbọ́n àwa jáde láti lọ sí oko bàbá yìí tí mo sì rí bàbá yẹn ní oko tó tó 300 hectares of land, ó tóbi gan. Bí odidi ìlú kan ní. So a dẹ̀ lọ ara àwọn company wọn náà, gbogbo àwọn processing unit. Ẹ wo, ẹ̀kọ́ pọ̀, ìyẹn yóò di story fún another day. Carnival day rèé o, camp ti fẹ́ parí, so a ṣe ayẹyẹ, a ṣe carnival pẹ̀lú drama tí mo sì jẹ́ ọ̀kan lára àwọn tó ṣojú platoon mi níbi drama. Èmi lọ́kọ ìyàwó.
Mo tún ṣe o.
Ẹ nà, ọmọ mi ló ń ṣègbéyàwó lẹ́nu. So a ti pa lára, a ti pa jèrò, a ti mọ̀ pé wọ́n máa jẹ́.
Tí màá tún wọ fìlà ní.
Ọmọ mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ṣé ìyá ọkọ ni?
Ọmọ rẹ̀ mo kámẹ́rà. Ọmọ tó ń ṣègbéyàwó.
Ó pọ̀.
Ọmọ ọlá, ọmọ adé, ọmọ
ìyàwó máa bọ̀.
A ṣe marriage tradition in Akoko, Ondo State. Final parade ni ó kẹ́yìn gbogbo ètò tá a ṣe ní camp. Nínú òjò láti ṣe final parade. Mo kí àwọn tó march, èmi ò march ní final parade ṣá. A jókòó lábẹ́ pavilion, à ń pàtẹ́wọ́ fún wọn. Tí wọ́n bá ní kí n sọ bí camp ṣe rí, camp life, màá sọ pé mixed feeling ní ṣá. Ó dùn, ó sì tún ní àwọn àsìkò tí kò dùn. Oníkálukú pẹ̀lú experience ẹ̀ ṣá, but experience tó wà okay ni. At least it is once in a lifetime, so kò bad. It is something good. Corper wee.